Ara wa ní í ṣe.
Ara yín ni ọmọ rẹ̀ sì jẹ́ èèyàn rẹ̀.
Inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ṣé eré mi tẹ̀ ń wò yìí? Ọ̀lẹ ni mí. Mo wá máa ń tẹ̀lé àwọn àfa. Nígbà tí ọ̀lẹ mi wá ń tẹ̀lé àfa, mo wá rí owó tí a máa ń gbà lóde. Èmi sì wà nú ẹgbẹ́. Torí ẹ̀ ni mo fi wá jà, mo fi pa lèmọ́mù àkọ́kọ́. Ni mo fi wá gba lèmọ́mù. Mo kàn fẹ́ kí n máa fi hàn bójú ká lè mọ ríṣẹ́ wa ṣe ni. Èmi ìsàfà o, èmi ìsàfà ń tí ń gbénú mi ọ̀dà o. Ṣé rí ń gbà mọ́ máa ń wo fọ́tò àwọn àfa, mo rí pé ń tó bá nírùngbọ̀n lẹ́ máa pọ́n lé. Torí ẹ̀ mo ṣe dá sí, mo dárùngbọ̀n sí. Ṣé ẹ mọ ewé igbó? Ó ní mo máa fi pa á nírùngbọ̀n fi yọ. Ẹ̀yin àáfàá dáadáa tẹ́ ẹ jójì sí Ọlọ́run tẹ́ ń bẹ lórí ilẹ̀, mo kàn fọ́kọ yín jẹun ní èmi sáfà ẹ̀ wọ́n bínú sí mi.
Showing now.